Hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
A gbé Ọlọ́run wa ga tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá
We exalt God for the grace He has given us
láti wà láyé títí di àkókò yìí.
to be alive at this extent.
Ọlọ́run tí ò jẹ́ kí ibùsùn wa ti dibojì wa.
God who has not converted our bed to a graveyard.
A gbé ara wa ó ṣe é gbé láàárọ̀ yìí.
Our bodies are working proper.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to His name.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Before we proceed, let's praise the Kings of Kings.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ẹ máa kọrin pé.
Sing to His name.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àgbàlẹ̀ mi. Sọ bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àgbàlẹ̀ mi. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àtìlẹ́yìn mi. Lóhùn òkè.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́.
Kú iṣẹ́.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àtìlẹ́yìn mi.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, máa má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, máa má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Sọ bẹ́ẹ̀.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, máa má jẹ́ jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, máa má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Jẹ́ kí ọwọ́ rẹ máa dún ní méjì méjì. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ ń jìyà látòní Jẹ́ k'Olúwa dánwò rẹ mọ̀.
lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Ayérayé.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Ó kù ìgbà méjì. Ah, Jésù tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ ń jìyà látòní lọ́mọ́. Óyá óyá o.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
For the last time.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Ó sọ tiẹ̀. Ìyà ò dára rárá.
Ọba tó mọ ìbẹ̀rẹ̀ òpin ayé mi, má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Bóyá má má jẹ́ jìyà látòní lọ́mọ́. Ọwọ́ ọwọ́ ọwọ́.
Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Ọwọ́ ẹ̀dá. Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Má má jẹ́ jìyà látòní lọ́mọ́.
Amen. Ẹ jẹ́ kí a jókòó.
Let's have our seats.
Àkọlé àdúrà wa láàárọ̀ yìí, òun ni mo pè ní ọ̀rọ̀ 10 Àdúrà 10, àsọtẹ́lẹ̀ 10.
I've titled our prayer this morning 10 words, 10 prayers, 10 prophetic declarations.
Nínú àwọn àdúrà yẹn, ogun tó gbé wá yẹn, ẹyọ kan nínú àdúrà yìí, ó máa bí ogun yẹn ṣubú.
In those prayers, the battle you came here with, one of those prayers will swallow that battle.
Ọ̀rọ̀ àkọ́kọ́ táwọn fi gbàdúrà, gbogbo àwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí inú ìwé orin Dáfídì ló wà.
All these works are in the book of Psalms.
Ẹ jẹ́ ká wo Psalm 27 verse 13.
Let's open up to Psalm 27, verse 13.
Ọ̀rọ̀ àkọ́kọ́ táwọn fi gbàdúrà nìyẹn.
The first word we pray with.
Máa ṣí kó máa falà sí nínú Bíbélì ẹ̀.
Read and take note of this.
Ṣùgbọ́n èmi ti gbàgbọ́
Ẹ jẹ́ kí gbogbo wa ṣí ọ̀rọ̀ Ọlọ́run yẹn síbẹ̀. Wàá falà sí àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí wọn náà máa fi gbàdúrà níwọ nìkan nínú ilé nìyẹn.
Let's open our scriptures there. Those are the words you'll be praying with you alone.
Tó o bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run, wòlíì kan ò ní wá ríran burúkú sí ọ.
Once you are used to the scripture, no prophet will deceive you.
Psalm 27 verse 13.
Ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
Ṣùgbọ́n èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè. Fi ọwọ́ sí àyà rẹ, sọ pé ṣùgbọ́n.
Say, but I,
Ẹ sọ̀rọ̀. Èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
that I have believed to see the goodness of the Lord in the land of the living.
Àmín mẹ́ta.
Three amen.
Ọdún tí à ń lò yóò ń parí lọ lóòótọ́.
The year is coming to an end truly,
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ire ṣì wà nínú ẹ̀.
but a lot of goodness in it.
Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ṣì wà nínú ẹ̀.
There are a lot of miracle in it.
Ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ ṣì wà nínú ẹ̀.
There are a lot of help in it.
Bákan náà ni ọ̀pọ̀lọpọ̀ ogun wà nínú ẹ̀.
Likewise, there are many battles in it.
Ẹ̀yin tẹ́ ẹ ṣàmín, ogun tó ṣẹ́kù sínú ọdún yìí kò ní yálé rẹ̀.
If you will say amen, left in this year will not come to you.
Ṣàmín dáadáa, mo ní kò ní yálé rẹ̀.
It will not come to your home.
Ẹ jókòó. Dáfídì wípé ó ní èmi àti ilé mi.
Say, I and my home, we have believed to see the goodness of the Lord in the land of the living.
Ó ní àwa ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè. O nílò ìgbàgbọ́ láti rí ìyanu Ọlọ́run.
You need to believe to see the goodness of God.
O nílò ìgbàgbọ́ láti rí gbà lọ́wọ́ Ọlọ́run.
You need to believe to receive from God.
Ká tó lọ gbàdúrà, jẹ́ ń sáré sọ̀rọ̀ arákùnrin kan.
Let me tell us something about the young brother.
Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí láàrin ọ̀sẹ̀ yìí.
That thing happened with him this week.
Ọjọ́ Tuesday, ó ń bọ̀ láti ibiṣẹ́.
On Tuesday, he was coming back from place of work.
Màmá kan bá pàdé ẹ̀.
He met an old woman.
Ó ní ọmọ mi, ò dẹ̀ fún mi lówó.
Said, "My son, why not show me mercy by giving money?"
Ó dẹ̀ wò pé àgbàlagbà ni.
Then he felt pity on the woman and put on his purse and gave this woman money.
Ló bá tọwọ́ bọ àpò ẹ̀. Ó dẹ̀ fún ìyá yìí lówó. Gẹ́gẹ́ bí n tó sọ fún mi, ó ní tiẹ̀ ń ṣàdúrà fún òun.
Said the woman was even praying for him.
Òun dẹ̀ ń ṣàmín.
And he was saying amen.
Bí ẹ ti ń rìn lọ nínú ọ̀sẹ̀ yìí àti jálẹ̀ ọdún yìí, ẹ ní pàdé àgbákò.
As you journey this week and throughout this year, you will not be implicated.
Ó lóun dẹ̀ fún lówó, òun dẹ̀ ń lọ.
Said, I gave her money and I went.
Ó ní láàrin ìṣẹ́jú 3 sí 4 tí ìyá yìí ti lọ, ara ń dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
Less than 3 minutes to 4 minutes, that this woman has gone. Began to shake.
Ara ń bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
Began to shake.
Lójijì, nǹkan ọmọkùnrin òun bá wà tì.
Suddenly, the private part passed on.
Mo kàn máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ ni.
I usually hear people say about it.
Ló bá pe nọ́mbà mi.
He called my number that night up to 11:30.
Ní alẹ́ yẹn, ó ti wọ bí 11:30. Almost 24 missed calls.
Also like 24 missed calls.
Mummy tiẹ̀ ní sáwọn èèyàn yóò ní jẹ́ kẹ́ ẹ tó sùn ni.
Why does people allow you to sleep?
Jẹ́ kí n gbélé iná.
Let me pick this call.
N bá dẹ̀ gbé.
And I picked the call.
Ó ní daddy, ẹ gbà mí, ẹ gbà mí.
Say, sir, please save me.
Ẹ gbà mí. Wọ́n ti mú kíní yẹn lọ.
Please save me. They've taken this thing away.
Mo ní kí náà mú lọ?
I said, what is it?
Ó wá ṣàlàyé.
He explained.
Onílẹ̀ ti ṣú báyìí.
I said, the day is fast spent.
Tílẹ̀ bá ti mọ́ láàárọ̀ Wednesday, máa sáré bọ̀ ní wákàtí ìtúsílẹ̀.
Tomorrow Wednesday morning, run to the church.
Nígbà tó mi ò rí àríra rí.
We've not seen ourselves before.
Orí afẹ́fẹ́ ló kàn ti máa ń join àwọn prayer wa.
You only connect to online.
So ńgbà tó dé, mi ò mọ̀ pé òun ni.
I never knew he was the person when he came.
Ìgbà tó máa gba nọ́mbà, ó fẹ́ jẹ́ last number ló gbà.
He was almost the last person.
Nígbà tá a parí tán, ìgbà tó kọ́ wá bá mi lọ́fíìsì, ó ní èmi ni lágbádá ẹ̀yin ni Special case, ẹ lọ dúró, ẹ̀yin ni máa gbàdúrà fún last.
When we finished, he said, I am so and so. Okay, sister. Wait, we'll pray for you last.
Gbàtà ṣetán, mo wá mú sáàárín àwọn prayer team àtàwọn pastors.
In the midst of the prayer team and the pastors, we joined hands, we began to pray.
Làwa sọ ọ̀pọ̀ la bẹ̀rẹ̀ sí gbàdúrà Àtó tó ìkórìtà kan, mo wá gbé ọwọ́ lé ibi tí kíní yẹn ti sá lọ.
He got the song, I laid my hands on the private part.
Mo wá bẹ̀rẹ̀ sí ní pàṣẹ.
I began to declare.
Ó lóun nígbàgbọ́.
Said, I believe.
Mo pàṣẹ.
I declare.
Mo sáré lọ ra anointing oil wá ní ṣọ́ọ̀bù mẹ́rin.
You go and buy anointing oil.
Mo gbàdúrà sí i.
I pray on it.
Ó máa fi pa ibẹ̀ yẹn fún ọjọ́ 7.
You will rub it there for 7 days.
Bí ọ̀rọ̀ Olúwa, mo ní kí ọjọ́ 7 tó pé, ní tí wọ́n gbà lára rẹ̀ máa padà.
I said before that 7 days, that would have been talking will come back.
Nígbà tó di Thursday night, a gbàdúrà ní Wednesday.
On Thursday night, we prayed Wednesday.
Nígbà tó di Thursday night, mo tún ti ń rí miss call ẹ̀.
On Thursday night, I saw his missed call.
Mo wá pè padà.
I called him back.
Ó ní daddy, mo ní kí n sọ fún yín ni.
Said, I want to tell you, sir, the thing is active now.
Wọ́n ti dá padà. Wọ́n ti dá padà.
It's back now.
Ó ní mo ti test ẹ̀ lára ìyàwó mi.
Said, I have practicalized it in my wife.
Ó ní mo wó iná mọ́ ìyàwó mi.
I
Ó ní mummy tí ń dààmú káàkiri.
Say, I've been disturbing about.
Bó jẹ́ ìwọ náà ní nǹkan ò ní dààmú.
If you were the one, won't you be troubled?
Ó ní ìgbàgbọ́.
He believed.
Ìgbàgbọ́ rẹ̀ dẹ̀ ṣiṣẹ́ fún un.
And the belief worked for him.
Dáfídì wí pé èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
David says, I have believed to see the goodness of God in the land of the living.
A fẹ́ lọ gba àdúrà àkọ́kọ́.
We want to pray the first prayer.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn.
That is the first word.
Ẹ dìde lórí ẹsẹ̀ yìí.
Rise to your feet.
Wàá gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Sọ pé bàbá mi o.
My Father,
Àwọn ire mi tó ṣẹ́kù sínú ọdún yìí dà?
My goodness left in this month, where are they?
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Ẹ sọ ní àdúrà.
Yes.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Bàbá mi o.
My Father,
Àwọn ire mi tó ṣẹ́kù sínú ọdún yìí dà?
my goodness left in this year.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Ó sọ̀rọ̀, obìnrin.
You are not praying.
Àwọn ire mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
My goodness that is left in this year.
Olúwa, níbo ló wà?
Lord, where are they?
Àwọn ire mi tó ṣẹ́kù sínú ọdún yìí.
My goodness left in this year.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sáré kọrin àsọtẹ́lẹ̀ yìí.
Sing this prophetic song.
Ire mi yára dé kánkán. Ìrànlọ́wọ́ mi máa ma falẹ̀. Ire mi yára dé kánkán. Ìrànlọ́wọ́ mi máa ma falẹ̀. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi. Bàbá mi mọ́ máa ma gbà fún wọn. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi. Bàbá mi mọ́ máa ma gbà fún wọn. Yára dé o.
Ire mi yára dé kánkán.
Ire ayé mi yára dé o.
Ìrànlọ́wọ́ mi má máa falẹ̀.
Ayérayé o.
Ire mi yára dé kánkán.
Yára dé o.
Ìrànlọ́wọ́ mi má máa falẹ̀.
Torí pé àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi. Bàbá mi mọ́ máa ma gbà fún wọn. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi.
Bàbá mi mọ́ máa máa gbà
Bóyá bàbá mi mọ́ máa ma gbà fún wọn.
Bàbá mi mọ́ máa máa gbà fún
Bàbá mi mọ́ máa ma gbà fún wọn.
Bàbá mi mọ́ máa máa gbà fún
Bàbá mi mọ́ máa ma gbà fún wọn.
Bàbá mi mọ́ máa máa gbà fún
Bàbá mi mọ́ máa ma gbà fún wọn.
Bàbá mi mọ́ máa máa gbà fún wọn.
Amen. Yá gbà á lẹ́ẹ̀kan sí.
Let's pray it again.
Jẹ́ kí ọwọ́ rẹ ga ju orí rẹ lọ.
Lift up your hands above your head.
Bàbá mi o.
My Father,
Àwọn ire mi tó ṣẹ́kù sínú ọdún yìí dà?
My goodness left in this year, where are they?
Kí ọdún yìí ó tó lọ.
Before this year run out.
Olúwa fi lé mi lọ́wọ́.
Release it to me.
Ẹ sọ́ di àdúrà.
Yes.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Àwọn ire mi tó ṣẹ́kù
My goodness left in this year.
sínú ọdún yìí dà? Kí ọdún yìí ó tó lọ.
Before this year pass on.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Ọlọ́run fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀rọ̀ kínní àti àdúrà kínní nìyẹn.
That is the first word and the first prayer.
Tẹ ọwọ́ rẹ, àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ rèé.
The first declaration.
Àmín méje ló máa ṣe.
Seven amen to this.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
I prophesy in the name of the Lord.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord the Spirit dwelleth, as this year run to an end, if your amen can be seven, your goodness, your blessing, your benefits, your progress, your help left in this year, I release it to you.
Bí ọdún yìí ti ń parí lọ. Bí àmín rẹ bá pé méje. Àwọn ire rẹ, ìbùkún rẹ, ẹ̀tọ́ rẹ, oríire rẹ, ìrànlọ́wọ́ rẹ tó ṣẹ́kù sínú ọdún yìí. Àánú Olúwa yọ̀ǹda rẹ̀. Ah.
Amen. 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 Amen.
Ọ̀rọ̀ kejì, Psalm 130 verse 3.
Psalm 130 verse 3.
O ti sáré jókòó, ẹsẹ̀ tí ń ro ọ́ náà nù. Psalm 130 verse 3.
Psalm 130 verse 3.
Olúwa, ìbá ṣe pé ìwọ á máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Ẹ ka verse 4 yẹn.
Read verse 4.
Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, Kí a lè máa bẹ̀rù rẹ. Olúwa, ìbá ṣe pé ìwọ máa sàmì ẹ̀ṣẹ̀.
Lord, If thou marketh iniquity, Lord, who shall stand?
Olúwa, ta ni ìbá dúró? Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ.
But forgiveness is of thee, that thou mayest fear thee.
Kí àwa lè máa bẹ̀rù rẹ. Ọ̀rọ̀ kejì ni a lọ gbàdúrà kejì.
The second word I want to pray the second prayer.
Ẹ orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Àwọn ẹ̀ṣẹ̀ tó ń farahàn nínú ayé mi.
Every sin manifesting in my life that is stopping my miracle.
Tó ń dá ìyanu mi dúró. Ọlọ́run aláàánú o.
God of mercy, cleanse it with your blood.
Fi ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ó yá àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Àwọn ẹ̀ṣẹ̀ tó ń farahàn nínú ayé mi.
every sin manifesting in my life that is stopping my miracle.
Tó ń dá ìyanu mi dúró. Ọlọ́run aláàánú o.
God of mercy, Stop, cleanse it.
Pa ẹ̀ṣẹ̀ náà rẹ́. Fẹ̀jẹ̀ rẹ pa rẹ́.
Cleanse it with your blood.
Fẹ̀jẹ̀ rẹ pa rẹ́.
Cleanse it with your blood.
Fẹ̀jẹ̀ rẹ pa rẹ́.
Cleanse it with your blood.
Fẹ̀jẹ̀ rẹ pa rẹ́.
Cleanse it with your blood.
Sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Fi ẹ̀jẹ̀ rẹ pa rẹ́.
Cleanse it with your blood.
Làǹdàbò ṣèkété ní sàǹdàlúwà.
Ah.
Gbọ́ àdúrà.
Yeah,
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ àsọtẹ́lẹ̀ kejì.
The second declaration.
Mo kéde, mo pàṣẹ.
I declare
Àwọn ẹ̀ṣẹ̀ tó ń farahàn nínú ayé rẹ.
every sin manifesting in your life that is taking away goodness from you, that is stopping your miracle.
Tó ń lé ìyanu jìnnà. Tó ń dá ìyanu dúró. Lónìí.
Today,
Àánú Olúwa pa wọ́n rẹ́.
Mercy cleanse. Amen. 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 Jesus' name.
Ọ̀rọ̀ kẹta.
The third word.
Psalm 140 verse 4.
Psalm 140 verse 4.
Inú mi dùn fún ẹ̀yin tẹ́ ń kọ ọ̀rọ̀ yẹn sílẹ̀.
I am so painful those who are not writing it down.
Àwọn ọ̀rọ̀ tó lè máa fi gbàdúrà nìyẹn.
Those are words you can use to pray.
Yes, Olúwa, Olúwa. Ẹ lo microphone kẹ́ fi ka ọ̀rọ̀ yẹn.
He used the scripture Bible to read.
Psalm 140 verse 4 ni à ń kà yẹn.
Psalm 140 verse 4.
Tí í ṣe ọ̀rọ̀ kẹta.
That is the third word.
Kí ni ọ̀rọ̀ Olúwa sọ? Olúwa.
Olúwa, pa mí mọ́ kúrò lọ́wọ́ ènìyàn búburú.
Pa mí mọ́ kúrò lọ́wọ́ ènìyàn búburú.
Yọ mí kúrò lọ́wọ́ ọkùnrin ìkà nì.
Yọ mí kúrò lọ́wọ́ ọkùnrin ìkà nì.
Ẹni tí ó ń pinnu rẹ̀ láti bí ìrìn mi ṣubú.
Ẹni tí ó pinnu láti bi ìrìn mi ṣubú. Jẹ́jẹ́ lọkùnrin yẹn ń bọ̀ láti ibi iṣẹ́ rẹ̀.
That young man was coming back from place of work.
Àwọn ẹni ìkà yìí dẹ̀ pàdé rẹ̀.
These wicked people met with him.
Àwọn yẹn ni wọ́n fẹ́ bi ìrìn rẹ̀ ṣubú.
They want to
Dáfídì wípé Olúwa pa mí mọ́ kúrò lọ́wọ́ àwọn ènìyàn burúkú yìí.
say, "Lord, preserve me from the violent men."
Ó ní kúrò lọ́wọ́ ọkùnrin ìkà nì.
From these violent men.
Ẹni tí ó pinnu láti bi ìrìn mi ṣubú.
He who have proposed to overthrow me.
Fi ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí
As I
àti jálẹ̀ ọdún yìí, má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ènìyàn ìkà.
and throughout this year, don't let me into the hands of the wicked one.
Àwọn tí wọ́n pinnu láti bi ìrìn mi ṣubú.
Those who have concluded to put my path.
Olúwa, má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn.
Don't let me fall to the path.
Ó yá àdúrà.
Yes.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí.
This week.
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lóṣù yìí. Àti jálẹ̀ ọdún yìí.
And throughout this
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ìkà ènìyàn.
of the wicked.
Àwọn tí wọ́n pinnu láti bi ìrìn mi ṣubú.
Those who concluded to fall my way.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn.
Don't let me fall into their hands.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn.
Don't let me fall into their hands.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ wọn.
Don't let me fall into their hands.
Gbọ́ àdúrà.
Hear our prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó máa gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
You pray for your children.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Olúwa, bí àwọn ọmọ mi ti ń rìnrìn àjò wọn lópin ọdún yìí.
As my children journey about at the end of this year,
Má jọ ń bọ́ sọ́wọ́ ìkà ènìyàn.
don't let them to fall in the hand of the wicked one.
Àwọn tí wọ́n pinnu láti bí ìrìn wọn ṣubú.
Those who are proposed to overthrow them.
Má jẹ́ káwọn ọmọ mi ó bọ́ sọ́wọ́ wọn.
Don't let my children fall to the end.
Ó yá ariwo àdúrà. Bàbá mi o.
My Father, Lord,
Olúwa. Bí àwọn ọmọ mi ti ń rìnrìn àjò lọ
as my children journey about throughout this year, wherever they will journey to,
lópin ọdún yìí, ibi gbogbo tí wọ́n máa rìn sí. Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ ìkà ènìyàn. Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ àwọn tí ó bi ìrìn wọn ṣubú. Má jẹ́ wọ́n bọ́ sọ́wọ́ ìkà ènìyàn.
To the hand of the wicked one.
Ẹ sọ̀rọ̀.
Pray, Pray.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Pray.
Gbọ́ àdúrà.
Hear prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Gbọ́ àsọtẹ́lẹ̀ kẹta.
The third declaration.
Tẹ́wọ́ rẹ̀ dáadáa.
Straight I announce.
Mo kéde. Mo pàṣẹ. Bí ìránṣẹ́ Olúwa àti ìwọ àti ìdílé rẹ.
The servant of God, you and your household,
Bí ẹ ti ń rìnrìn.
Ìrìn àjò yín lọ.
As you journey about this year,
Lópin ọdún yìí, àwọn tó múra láti bí ìrìn yín ṣubú.
Those who are proposed to fall you down, Those wicked men,
Àwọn ìkà ènìyàn. Ẹ ò ní bọ́ sọ́wọ́ wọn.
You will not fall to their trap. Amen. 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 Amen.
Tó bá ṣì wà ń bí, fò sókè, pariwo fire.
If I hear shout fire.
Ọ̀rọ̀ kẹrin àti àdúrà kẹrin.
Fourth word And fourth prayer.
Psalm 129 verse 5.
Psalm 129 verse 5.
Kí gbogbo àwọn tí ó kórìíra Síónì kí ó dààmú.
Yé ẹ ṣàmì. Kí gbogbo àwọn tí ó kórìíra Túndé Bámigbóyè
Let all those that comfort me
kí ó dààmú. Yes.
Kí wọn kí ó sì yí ẹ̀yìn padà.
Kí wọn kí ó sì yí ẹ̀yìn padà.
Kí wọn kí ó dàbí koríko orí ilẹ̀
Kí wọn kó dàbí koríko orí ilẹ̀ tí ó gbẹ dànù.
tí ó gbẹ dànù kí ó tó dàgbà sókè.
Ó ti tó sà, ẹgbọ́n eléyìí.
Hear this.
Kò sí bó ṣe máa ṣe.
There's no how you will do it.
Gbogbo èèyàn ò lè fẹ́ràn ẹ̀.
Not everyone will like you.
Irọ́ ni mo pa.
Is that a lie?
Kò sí bó ṣe fẹ́ ṣe.
There is no how you will do it.
Ó máa rá àwọn kan tó kórìíra ògo àti ìdìde rẹ.
You will see those who are against glory and success.
Ṣùgbọ́n ìwọ ló wà ní fira rẹ sílẹ̀.
But you will not make yourself available.
Ẹ̀ẹ̀mẹ́ta ni Sọ́ọ̀lù fẹ́ pa Dáfídì nítorí pé Dáfídì ṣẹ́gun.
Three times Saul, because David overcome the battle.
Ó kórìíra rẹ̀.
He hates him.
Bẹ́ẹ̀ náà ni àwọn kan wà, bó ṣe ń jáde láàárọ̀ tó ń wọlé, inú wọn ò dùn.
There are those who are not happy the way you are going and coming back.
Àwọn ẹlòmíì, bó ṣe ń pààrọ̀ aṣọ yẹn, inú wọn ò dùn sí.
Many people are changing your, oh, they don't like it.
Lọ́fíìsì ẹjọ́ wa yẹn, àwọn kan inú wọn ò dùn torí pé ọ̀gá fẹ́ràn rẹ̀.
Even the place of because your boss likes you.
Tàbírídà máa sọ kán lè gbọ́n tó tí mò ń sọ dáadáa. Mo ní ní ọ́fíìsì tó wà yẹn, àwọn kan wà ńbẹ̀ tí wọ́n fẹ́ràn rẹ̀.
If many are there who do not like you.
Ó dáa, ẹ já gbàdúrà.
Let us pray.
Mo fẹ́ kó gbé ọwọ́ ọ̀tún ẹ̀ sí àyà ẹ̀.
I want you to place your hand in your
Ìwọ náà á kígbe. Kí gbogbo àwọn tí ó kórìíra mi
Everyone hates me.
kí ó dààmú.
Let them be troubled And turn their back.
Kí wọn kí ó sì yí ẹ̀yìn padà. Ẹ pe Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Orúkọ Jésù yẹn á lọ sínú àwọn ọ̀run.
You call it very loud.
Wà ní bàbá mi o.
My Father.
Ta ló ń kórìíra mi nítorí ògo tí mo gbé wá sáyé?
Hates me because of my glory I to this world.
Ta ló ń kórìíra mi nítorí ọlá àti ògo tó ṣe fún mi?
Who has hated me because of the glory and wealth you gave to me?
Olúwa fìbínú kọlù wọ́n.
Lord, smite them by Yes.
Ó yá, àdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Bàbá mi o.
My Father.
Ta ló ń kórìíra mi nítorí ògo tí mo gbé wá sáyé?
Who has hated me because of the glory I brought forth?
Ta ló ń fogún jà mí nítorí ìdìde mi?
Who is afflicting me because of my
Olúwa fìbínú kọlù wọ́n.
Lord, smite them by your anger.
Kí wọ́n yí ẹ̀yìn padà.
Lord, let them turn back.
Fìbínú kọlù wọ́n.
Smite them by your anger.
Fìbínú kọlù wọ́n.
Smite them.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wọ́n wá aládùúgbò àkọ́kọ́ dìímú.
Hold a prayerful partner.
Ọwọ́ méjèèjì ló máa dìímú.
Hold on to the two hands.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Ta ló ń kórìíra rẹ
who has hated you
nítorí ògo tó gbé wá sáyé?
because of your heavenly glory?
Lónìí, Olúwa kọlù wọ́n.
Today, the Lord smite them.
Ó yá, gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Hey, you, my friend, who has hated you because of heavenly glory?
Ìwọ ọ̀rẹ́ mi o. Ta ló ń kórìíra rẹ torí ògo tó gbé wá sáyé? Lónìí, Olúwa kọlù wọ́n, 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 kọlù wọ́n.
Today, Lord, Smite them. Smite them. Smite them. Smite them. Smite them. Smite them.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ mú ọmọkùnrin, ẹ ràn lọ́wọ́. Agbára Ọlọ́run là àgọ́ ọmọkùnrin.
The power God is passing through the body.
Líàbò sàǹdà.
Ah,
Jáde lára rẹ̀.
come out.
Ọwọ́ àwọn ayọnilẹ́nu lára ọmọkùnrin ẹ̀ ló jáde.
Hand of the afflictor.
Jáde lára rẹ̀.
Come out.
Yandabo sakaba.
Yes.
Ó jẹ́ múra dáadáa.
Get prepared.
Alábíamọ lọ́wọ́ èèyàn bíi tiẹ̀.
Parents, hold on to a parent like
Ẹ̀yin tẹ́ ẹ ti ń bímọ tàbí tẹ́ ẹ ti bímọ.
those who have given birth and yet to give birth.
Ẹ dìra yín mú.
Self.
Kí mọ́mì di mọ́mì mú.
Let mommy hold on to mommy.
Daddy di daddy mú.
Let daddy hold on to daddy.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ta lẹni tó ń kórìíra ògo tí àwọn ọmọ rẹ gbé wá sáyé?
Who has hated the heavenly glory your children brought to this world?
Ṣẹ́gbọ́n tí mò ń sọ ṣá.
Did you hear that?
Ta lẹni tó ń kórìíra ògo tí àwọn ọmọ rẹ gbé wá sáyé?
Who has hated the heavenly glory your children brought to this world?
Tó wá ń fogún jà àwọn ọmọ rẹ.
That is afflicting your children.
Ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war.
Ẹ kọlù.
Smite them.
Ariwo àdúrà.
Yes.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mọ́.
You my firm holding.
Ta ló ń kórìíra ògo tí àwọn ọmọ rẹ gbé wá sáyé?
Has the glory your children brought to this world.
Tó wọ́n fogun jà wọ́n.
That is afflicting you.
Áńgẹ́lì ológun o.
Angel of the Lord.
Kọlù wọ́n, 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 kọlù wọ́n.
Smite them, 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 smite them.
Gbàdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó yá, nawọ́ síwájú.
Out your hand.
Àsọtẹ́lẹ̀ kẹrin.
The fourth declaration.
Àmín méje ló máa ṣe.
Seven amen to this.
Mo kéde, mo pàṣẹ.
I announce and I declare.
Ẹnikẹ́ni tó ń kórìíra ògo tó gbé wá sáyé.
Anyone who has hated your heavenly glory.
Ẹnikẹ́ni tó ń kórìíra ìdìde rẹ.
Anyone who hates your upliftment.
Ẹnikẹ́ni tó ń kórìíra ọlá tí Olúwa ń ṣe fún ọ níbi iṣẹ́ rẹ.
Anyone who has hated your wealth at the place of work.
Ẹni tó ń kórìíra ògo àwọn ọmọ rẹ.
He that hates the glory of your children.
Tó wá torí ẹ̀ fogun jà yín.
Afflicting you all.
Bó bá rí àmín méje ṣe.
If your seven.
Áńgẹ́lì ológun o.
And
Ó yá, kọlù wọ́n.
Smite them. Amen. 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 Amen.
Jókòó díẹ̀.
Let's have our seat.
Àsọtẹ́lẹ̀ karùn-ún.
Fifth declaration.
Ọ̀rọ̀ karùn-ún, àdúrà karùn-ún, àsọtẹ́lẹ̀ karùn-ún.
The fifth word, fifth declaration.
Psalm 18 verse 44 to 45.
Psalm 18.
Ó máa múra gan ní ìkórìtà tá a dé yìí.
You get prepared at this spot.
Tó bá ṣeé ṣe tí n bá parí àdúrà yìí,
Not finish this prayer.
máa fún ẹ láwọn ọ̀rọ̀ Ọlọ́run yẹn, wà lọ́ máa gbà á. Ẹ jẹ́ kí n kà fún yín bí wọ́n ti gbúròó mi.
As they hear that they believe.
Wọ́n ó gbà mí gbọ́.
Bí wọ́n ti gbúròó mi.
Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn ba fún mi.
Strangers shall submit themselves.
Àyà yóò pa àwọn àlejò.
The strangers are fade away.
Wọ́n á ṣe kí ni o? Wọ́n ó sì fi ìbẹ̀rù jáde ní ibi kọ̀lọ̀fín wọn.
I'm afraid out of their hidden places.
Ẹ jẹ́ n kà á lẹ́ẹ̀kan sí.
Let's read again.
Bí wọ́n ti gbúròó mi,
As soon as they hear of me, they shall obey me.
wọ́n ó gbà mí gbọ́. Kí ni wọ́n fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ yẹn?
What would they hear from you?
Akọ̀wé rẹ̀ pé.
It is written in the name of Jesus, whomsoever that hates me, let him afflict himself.
Ní orúkọ Jésù. Ẹnikẹ́ni tó bá kórìíra mi, ó ṣe ara rẹ̀ níkà. Akọ̀wé rẹ̀ pé.
It is written.
Kí la kọ nípa tiẹ̀?
What is it written about you?
Akọ̀wé rẹ̀ pé èmi ti gbàgbọ́ láti rí ire Olúwa ní ilẹ̀ alààyè.
I have believed to see the goodness of the Lord in the land of the living.
Tó bá ti gbúròó ohun tó sọ yẹn, wọ́n á gbàgbọ́.
Once they hear those words, they will believe.
Ó dá ẹnìkan kó bá mi kà á.
Someone should read.
Yes, bí wọ́n ti gbúròó mi, wọ́n ó gbà mí gbọ́. Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn ba fún mi. Àyà yóò pa àwọn àlejò. Wọ́n ó fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn. A fẹ́ lé àlejò jáde.
We want to send out strangers.
Àdúrà karùn-ún nìyẹn.
The fifth prayer.
Èmi ò mọ àlejò àìsàn tó wà nínú àgọ́ rẹ̀.
I don't know the stranger of sickness in your body.
Ṣáájú ẹnìkan dìde.
Rise before somebody.
Àdúrà yìí, wàá máa gbé ẹsẹ̀ sókè, gbé ọwọ́ ẹ, gbé gbogbo ara ẹ.
This prayer, you'll be lifting up your
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wàá ní bàbá mi o.
My Father.
Akọ̀wé rẹ̀ pé.
For it is written
Àyà yóò pa àwọn àlejò.
that the strangers shall hear the voice
Wọ́n fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn.
and they shall afraid out in their hidden places.
Nítorí náà, ìwọ àìsàn nínú omi ara mi.
For this cause, you sickness in my body, you sickness in my bone, in my blood, A stranger, Come out by Come out by fire.
Ìwọ àìsàn nínú egungun mi. Nínú ẹ̀jẹ̀ mi. Àlejò ló jẹ́. Ó yá, gbaná jáde. Gbaná jáde. Gbaná jáde.
Come out by fire.
Ariwo àdúrà. Bàbá mi o.
My Father, it is written that strangers shall be afraid away, and they shall come in their hidden places.
Kọ̀wé rẹ̀ pé. Àyà yóò pa àwọn àlejò. Wọ́n sì fi ìbẹ̀rù jáde níbi kọ́lọ́fín wọn. Nítorí náà, ìwọ àlejò àìsàn nínú omi ara mi, nínú ẹ̀jẹ̀ mi, gbaná jáde.
For this cause, you stranger of sickness in my body, in my blood, Come out by fire.
Gbaná jáde.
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 Come out by fire.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Rabo sàkàrà.
Yes.
Lèkètẹ́rì àmì sàkàrà. Ẹ jáde.
Out.
Ẹ jáde.
Come out.
Ẹ jáde.
Come out.
Ẹ jáde.
Come out.
Ẹ jáde.
Come out.
Àlejò àìsàn nínú omi ara obìnrin yẹn, nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Stranger of sickness in your body.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Gbọ́.
Hear prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Wàá máa mi ara ẹ bó ti ń ṣe àmín.
You begin to shake your body as you say amen.
Àmín 21 ló máa ṣe fún àsọtẹ́lẹ̀ karùn-ún.
21 amen to this declaration.
Bíbélì wípé bí wọ́n ti gbúròó mi, wọ́n gbà mí gbọ́.
The Bible says, as they hear my voice, they shall obey.
Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn Àyà yóò pa àwọn àlejò.
And the strangers shall, The strangers shall flee away.
Fi ìbẹ̀rù jáde níbi kọ̀lọ̀fín wọn.
And they shall come out of the closet.
Nítorí náà mo sọ tẹ́lẹ̀.
I declare, I declare, In the life of those saying amen, Every stranger of sickness, Stranger of air, Stranger of body pain, Stranger of cancer, Stranger of typhoid, Stranger of whatever sickness it is In your body, In your body, In your bone.
Mo pàṣẹ sínú ayé tó ń ṣàmín yìí. Gbogbo àlejò àìsàn. Àlejò orí fífọ́. Àlejò ara ríro. Àlejò kánsà. Àlejò typhoid. Àlejò àìsàn káìsàn. Nínú omi ara. Nínú ẹ̀jẹ̀. Nínú egungun. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Báná jáde.
Come out.
Jáde. Jáde.
Come out.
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 Rabo sọ̀rọ̀.
Yes.
Lakata yeye sandalia. Indalimo sakaba. Maria mo sèkélibo sakaba. Jáde.
Come out.
Ọmọ Ọlọ́run dà. Láàgọ́ obìnrin
Come out. Pass through that body. Pass through that body.
Láàgọ́ obìnrin Rabo sakaba.
Pass through that body. Yes.
Lẹ́ndẹ̀rìbò sèkélibo. Kataba.
Yes.
Yaribo sakaba. Ẹ wo tí Olúwa ń ṣe. Ẹ wo iṣẹ́ agbára tí Olúwa ń ṣe. Ẹ wo iṣẹ́ agbára tí Olúwa ń ṣe.
The word of the Lord is coming out.
Jáde lára ọkùnrin Jáde lára ọkùnrin Jáde lára Ọkùnrin yẹn lọ́wọ́.
It's coming out. It's coming out. Yes.
Lọ́wọ́.
Ẹ̀bà, Ẹ̀bà, ẹ̀bà.
Ẹ wo iṣẹ́ tí Jésù ń ṣe. Ẹ wo iṣẹ́ tí Jésù ń ṣe láàárọ̀ yìí. Rábà. Thank you, Jesus.
Ó ṣeun Jésù.
Eribo saraba.
Yes.
Aha.
Yes.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
That's right.
Aha.
That's right.
Yes.
Jáde.
Come out.
Àlejò nínú àgọ́ ọkùnrin yẹn.
Strangers in that body.
Mo finá mọ́.
Hit you with I hit you with fire.
Mo finá mọ́. Jáde.
Come out.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Let's clap for Jesus.
Jókòó.
Let's have our seat.
Ọ̀rọ̀ kẹfà. Àbí kẹfà kọ́ládé yẹn. Ìkẹfà.
The section.
Psalm 20 verse 7 and 8.
Psalm 27 and 8.
Múra dáadáa, àdúrà eléyìí náà
These prayers are powerful.
ó ní agbára. Psalm 20 verse 7 and 8.
Psalm 27 and 8.
Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́.
Some chariots,
Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé ẹṣin. Ṣùgbọ́n àwa ò rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Wọ́n wólẹ̀, wọ́n ṣubú. Ṣùgbọ́n àwa dìde, àwa dúró ṣinṣin. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ó sì ní agbára.
The word of God is powerful.
Ó ní àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́.
Chariots.
Àwọn ẹlòmíràn lé ẹṣin.
Some trust in horse,
Fún àwọn ọmọ Ọlọ́run, ó ní àwọn ò rántí kí ni o?
But who shall remember the name of the Lord?
Orúkọ Olúwa. Ó láwọn tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ yẹn wọ́n wólẹ̀.
They were bound down, those that trust in chariots.
Wọ́n ṣubú.
They fell.
Ṣùgbọ́n àwa tá a rántí orúkọ Olúwa, ó ní a dìde dúró.
Those who remember the name of the Lord rise.
Àdúrà kẹfà.
The sixth prayer.
Ó ti yẹ kó dìde dúró.
Be on your feet now.
Ó máa kígbe.
You will shout.
Ó ní àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́.
Say many trust on chariots.
Agbára tí ọ̀tá mi gbójúlé.
The power my enemy is depending upon.
Iṣẹ́ òkùnkùn tí ọ̀tá mi gbójúlé.
Of darkness my enemy depends upon.
Tó fi ń gbógun tì mí.
That is using it to afflict me.
Ó yá, lánà sọnù.
Catch fire.
Ariwo àdúrà. Oya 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 oya.
Ha.
Mandabo seketeri mo.
Yes.
Agbára tí ọ̀tá mi gbójúlé.
The power my enemy depends upon.
Ah, ẹ sọ̀rọ̀.
Pray.
Iṣẹ́ òkùnkùn tí ọ̀tá mi gbójúlé.
The works of darkness my enemy depends upon.
Ó yá.
Yes.
Ẹ lànà.
Catch fire.
Ẹ̀lànà.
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 Catch fire.
Yes.
Ah.
Yes.
Ah.
Yes.
Ah.
Yes.
Ah.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ n tún àdúrà yẹn pè báyìí.
Let's pray this way.
Torí ọkùnrin kan ń bẹ̀yìn àti obìnrin mẹ́ta mo ìfẹ́ tún pè.
Because of a young man and three women here.
Iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe sí ara mi.
The works of darkness injected in my body
Tó ti wá di ogun sínú ayé mi.
that has become battle in my life.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body, Come out
Ẹ jábọ́. Ó yá, àdúrà.
Màá bó sékété. Kàkàtà yẹ kí mo sàǹdà.
Papa senda yakaba.
Ẹ jábọ́. Iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe sí
The works of darkness in my body.
Àtọ́ ti di ogun. Bí mo ti mi àgọ́ mi.
As I shake your body.
Ẹ jábọ́.
Fall.
Ẹ jábọ́.
Fall.
Mi àgọ́ rẹ̀.
Shake your body.
Mi àgọ́ rẹ̀.
Shake your body.
Ẹ jábọ́.
Shake your body.
Ẹ jábọ́.
Fall.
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 Agbára Ọlọ́run o.
Power of God.
Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ̀rẹ̀ iṣẹ́. Mi àgọ́ rẹ̀. Mi àgọ́ rẹ̀.
Shake your body.
Obìnrin yẹn. Iná Ọlọ́run la àgọ́ obìnrin yẹn Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Power of God is passing through that body. Help her, help her, help her, help her, help her, Help her.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́. Agbára Ọlọ́run o.
Power of God.
Rè kọjá.
Is moving.
Rè kọjá. Tú àwọn èèyàn yìí sílẹ̀.
Deliver these ones.
Iṣẹ́ òkùnkùn.
The ones of darkness.
Lára obìnrin yẹn. Iṣẹ́ òkùnkùn.
The work of darkness.
Lára ọkùnrin yẹn.
In that man body.
Ó di ogun. Lànà. Lànà.
That far.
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 Ní àgọ́ rẹ̀.
Shake your body.
Sakataba.
Yes.
Yes.
Ah.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbọ́ bí a ti ní kí n sọ fún obìnrin.
Hear this, this woman.
Gbogbo ẹ̀yin obìnrin, kẹ́ ẹ ṣe àmín ńlá kan.
Everyone say a very loud amen.
Ọfà obìnrin àjèjì lára rẹ̀.
Arrow strange woman in your body.
Obìnrin tí ń bá du ọkọ tó wá ta ọ́ lọ́fà tó ò sì mọ̀.
A woman that is contending with your husband that fight you out.
Ìyàbọ̀ sékété rí mo sàkàlà. Mo dúró bí wòlíì Ọlọ́run láàárọ̀ yìí.
I stand as a prophet of God this morning.
Ọfà obìnrin àjèjì lára rẹ̀.
Arrow of strange woman in your body.
Ó yá, lànà sọ̀rọ̀.
Catch fire.
Yes.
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 Aha.
Lànà.
Yes.
Mo sẹ́kì.
Aha.
Obìnrin yẹn nìyẹn o.
That's the woman.
Obìnrin yẹn nìyẹn o.
That's the woman.
Ẹ ràn lọ́wọ́.
Help her, help her.
Jáde lára rẹ̀.
Come out.
Aha.
Yes.
Ẹ jáde.
Come out.
Ó yá. That's right. Ọwọ́ iná ló fi jáde yẹn. Ọwọ́ iná tí ọfà yẹn jáde.
Hand of fire, push out those arrows.
Tẹ́wọ́ fún àsọtẹ́lẹ̀ kẹfà.
Stretch forth your hand for the declaration.
Bíbélì wípé àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́.
The Bible says, chariot,
Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé ẹṣin.
Many on horse.
Ṣùgbọ́n àwa ò rántí orúkọ Olúwa.
We will remember the name of the Lord.
Wọ́n wólẹ̀, wọ́n sì ṣubú.
And while they fell down, but we rise up And stand upright.
Ṣùgbọ́n àwa dìde. Àwa sì dúró ṣinṣin. Mo kéde, mo sọ tẹ́lẹ̀.
I declare and I prophesy.
Bí àmín rẹ bá pé méje.
If your amen can be seven,
Iṣẹ́ òkùnkùn tí ọ̀tá rẹ gbójúlé.
The works of darkness your enemy depend upon.
Agbára òkùnkùn tí ọ̀tá rẹ gbójúlé.
Power of darkness your enemy depend upon.
Tó fi ń fogun jà ọ́ lójú ayé, lójú àlá.
Afflicting you in your dream and in physical Catch fire.
Ó yá, kó lànà sọ̀rọ̀. Ṣáájú ẹnìkan jókòó.
Sit before somebody.
Máa pé ẹyọ kan sí àá sì dánu dúró torí àkókò wa.
Because of our time, I'll call one to it.
Psalm 132
Psalm 132,
verse 11 and 12.
11 and 12.
Psalm 132.
Psalm 132.
Olúwa sì búra nítòótọ́ fún Dáfídì.
Olúwa sì búra kọ́, Olúwa ti búra.
Olúwa ti búra nítòótọ́ fún Dáfídì.
Ẹ
Òun kì yóò yí padà kúrò nínú rẹ̀.
Ó lóun kì yóò sì yí padà kúrò nínú rẹ̀.
Nínú irú ọmọ inú rẹ̀.
Nínú irú ọmọ inú rẹ̀.
Lèmi ò gbé kalẹ̀ sórí ìtẹ́ rẹ̀.
Lèmi ò gbé kalẹ̀ sí orí ìtẹ́ rẹ̀.
Bí àwọn ọmọ rẹ̀ yóò bá pa májẹ̀mú mi mọ́.
Bí àwọn ọmọ rẹ̀ yóò bá pa májẹ̀mú mi mọ́.
Àti ẹ̀rí mi tí èmi kọ́ wọn.
Àti ẹ̀rí mi tí èmi kọ́ wọn.
Àwọn ọmọ wọn pẹ̀lú yóò jókòó lórí ìtẹ́ rẹ̀ láéláé.
Ó láwọn ọmọ rẹ̀ pẹ̀lú yóò jókòó lórí ìtẹ́ rẹ̀ láéláé. Mo fẹ́ kó gbàdúrà fún àwọn ọmọ rẹ̀.
I want you to pray for your children.
Olúwa lérí fún Dáfídì, ó sì fi májẹ̀mú sí i.
The Lord made a covenant with David and he sworn of David.
Ó ní mi ò ní yí májẹ̀mú yìí padà.
Say, I will not turn back my covenant.
Nínú irú ọmọ rẹ ni mo máa gbé ka orí ìtẹ́ yìí tí wọ́n á máa jọba láéláé.
Your children shall sit upon this throne evermore.
With a condition.
Ó jẹ́ àìní kan wà ń bẹ̀.
Ó ní bí wọ́n ti pa májẹ̀mú mi mọ́, tí àwọn ọmọ rẹ bá pa májẹ̀mú mi mọ́.
The way you kept mine
Tí wọ́n sì pa ẹ̀rí mi mọ́.
and hold on to my testimony, I, the Lord, shall teach them.
Ó lémi Ọlọ́run á kọ́ wọn. Àwọn ọmọ rẹ pẹ̀lú yóò jókòó lórí ìtẹ́ rẹ.
Their children shall sit upon their throne Evermore.
Títí láéláé. Gbogbo ìyẹn dìde, gbàdúrà keje.
Let us pray the seventh prayer.
Ọ̀rọ̀ keje ní àdúrà keje rèé.
Seventh prayer, the seventh word.
Ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
My Father,
Agbára tí àwọn ọmọ mi yóò fi ṣe ìfẹ́ Olúwa.
The power My children needs to do the will of God.
Olúwa rán sínú ayé wọn.
Lord, release it to their life.
Ó yá, àdúrà.
Yes.
Bàbá mi o.
My Father, the power that my children need to do your will.
Agbára tí àwọn ọmọ mi yóò fi ṣe ìfẹ́ rẹ. Oh my God. Olúwa rán sínú ayé wọn.
Lord, release it to them.
Agbára tí àwọn ọmọ mi yóò fi ṣe ìfẹ́ rẹ.
How my children will do your will.
Káwọn náà ó lè jókòó sórí ìtẹ́ ọlá.
But then they sit on the throne of God.
Olúwa rán sínú ayé wọn.
Lord, release it to us.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Agbára tí àwọn ọmọ mi yóò fi ṣe ìfẹ́ Olúwa.
Powers my children need to do your will.
Olúwa rán sínú ayé wọn.
Lord, release it to their life.
Rán sínú ayé wọn.
Lord, release it to their life.
Rán sínú ayé wọn.
Release it to their life.
Rán sínú ayé wọn.
Release it to their life.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo fẹ́ kó rán ẹnìkan lọ́wọ́.
I want to help hold a neighbor hand.
Di ọwọ́ ẹnìkan mú. Tó dìímú yẹn, béèrè pé ṣé ẹ ti ń bímọ àbẹ́ ti bímọ
The person, have you given birth or you are about to give birth?
Ẹn. Tó bá jẹ́ ẹni tó ti bímọ ni, wàá ní gbogbo àwọn ọmọ tó ti inú rẹ̀ jáde.
If has given birth, say every children out of your womb.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀ ní sọ pé tó ti inú rẹ̀ jáde, wàá ní tó ti ara rẹ̀ jáde.
Men will say that came out of my life.
Tó bá jẹ́ ẹni tí ò tí ì bímọ, wàá ní gbogbo àwọn ọmọ tó máa ti inú rẹ̀ jáde.
If you have not given birth, Every children that will come out of my womb,
Agbára tí wọ́n máa fi ṣe ìfẹ́ Olúwa.
Power to do the will of God.
Olúwa gbé wọ̀ wọ́n.
Lord, release it upon me.
Ó yá, àdúrà.
Yes.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Let pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Olúwa.
God.
Yes.
Ah.
Ẹ bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Agbára tí àwọn ọmọ rẹ yóò máa fi ṣe ìfẹ́ Olúwa.
Power your children to do the will of God.
Olúwa gbé wọ̀ wọ́n.
Lord, release it upon us.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ tẹ́ ọwọ́ méjèèjì síwájú.
Let's stretch forth our hand.
Àsọtẹ́lẹ̀ kelòó rèé?
The seventh declaration.
Méje, àmín méje.
Seven amen.
Mo kéde, mo pàṣẹ.
I pronounce and I declare it.
Àti ọmọ rẹ àti ọmọ mi.
Your children and my children.
Agbára tí àwọn ọmọ wọn yóò máa fi ṣe ìfẹ́ Ọlọ́run.
Power for them to do the will of God.
Olúwa gbé wọ̀ wọ́n.
I release it upon them. Amen. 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 Amen.
Mo fẹ́ dánu dúró tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ẹ má jẹ́ kí n wo àkókò.
I want to stop but Don't let me check our time.
Number 8.
The eighth declaration.
Ọ̀rọ̀ kẹjọ.
The eighth word.
Psalm 37.
Psalm 37.
Mo dẹ̀ fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run yìí láti máa fi gbàdúrà dáadáa.
I love to pray with this scripture.
Psalm 37 verse 32 and 33.
Psalm 37, 32 and 33.
Ẹni tó bá fẹ́ bá mi kà, ó máa lo microphone láti fi kà á.
If you are to read, you read with the mic.
Psalm 37 verse 32 and 33.
Ẹni búburú ń ṣọ́ olódodo.
Ẹni búburú ń ṣọ́ olódodo.
Ó sì ń wá ọ̀nà láti pa á.
Ó wá ọ̀nà láti pa á.
Olúwa kì yóò fi lé e lọ́wọ́.
Olúwa kì yóò fi lé e lọ́wọ́.
Kì yóò sì dá a lẹ́bi.
Kì yóò sì dá a lẹ́bi.
Nígbà tí a bá ń ṣe ìdájọ́ rẹ̀.
Nígbà tí a bá ń ṣe ìdájọ́ rẹ̀. Ó ní ẹni búburú ń ṣọ́ olódodo.
The wicked watcheth the righteous and seeking a way to kill him.
Ó sì wá ọ̀nà láti pa á. Ó ní Olúwa kì yóò fi lé e lọ́wọ́.
But the Lord will not leave him into his hands.
Ó máa sọ bí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ sí èèyàn méje.
You will say it as a declaration to somebody's life.
Àdúrà yẹn nìyẹn o.
That is a prayer.
Wàá ná ìka wòlíì rẹ sí.
Get your prophetic finger.
Wàá ní ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ lóṣù yìí
as you journey about this month and throughout this year,
àti jálẹ̀ ọdún yìí, àwọn tó ń ṣọ́ ẹ láti mú ọ, àwọn tó ń ṣọ́ ọ láti pa ọ́, Olúwa ò ní fi ọ́ lé wọn lọ́wọ́.
those who are watching you to those who are watching you to kill you, the Lord will not give you into their hands.
Ó yá, sọ bẹ́ẹ̀ fún àwọn méje.
Say that to seven people.
Mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ.
I prophesy and I declare, as you journey about this year, those who are watching to kill you, those who are watching to kill you, the Lord will not give you into their hands.
Bí o ti rìnrìn àjò rẹ lọ lóṣù yìí, lọ́dún yìí, àwọn tí wọ́n ń wá ọ láti mú ọ, àwọn tí wọ́n ń wá ọ láti pa ọ́, Olúwa ò ní fi ọ́ lé wọn lọ́wọ́. Sọ bẹ́ẹ̀ fún ẹnì kẹta.
Say that to the third person.
Sọ bẹ́ẹ̀.
Declare it.
Yóò ti rìnrìn àjò rẹ lọ lóṣù yìí, lọ́sẹ̀ yìí, àwọn tó ń ṣọ́ ọ láti mú ọ, láti pa ọ́, Olúwa ò ní fi ọ́ lé wọn lọ́wọ́.
As you journey this month, this week, those who are monitoring to kill you, to kill you, the Lord will not give into their hands.
Ó ti yẹ kó wà níwájú ẹnì karùn-ún.
You should be before the fifth person.
Sọ fún un.
Tell the person.
Sọ fún un.
Tell the person.
Ẹnì kẹfà dà?
The sixth person.
Bí o ti rìnrìn àjò rẹ lọ lóṣù yìí, lọ́dún yìí,
As you journey this month, this week,
àwọn tó ń wá ọ láti mú ọ, àwọn tó ń wá ọ láti pa ọ́, Olúwa ò ní fi ọ́ lé wọn lọ́wọ́.
those who seek to kill you, those who seek to kill you, the Lord will not give it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Èèyàn mẹ́fà ló sì sọ fún.
This is sixth person.
Ẹnì keje wá ní àwọn ọmọ rẹ.
The seventh is your children.
Ó máa sọ yẹn di àdúrà ni.
You say that in prayer.
Ẹ̀yin ọmọ tó ti ara mi jáde.
Every children out of my womb.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ta ló ń ṣọ́ yín láti mú yín?
Who is watching you to hold?
Ta ló ń ṣọ́ yín láti pa yín?
Who is watching to kill you?
Olúwa ò ní fi yín lé wọn lọ́wọ́.
Do not give you unto their hands.
Ẹ sọ di àdúrà.
Yes.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin ọmọ tó ti inú mi jáde.
Every man that come out of my womb, that come out of my Lord.
Ẹ̀yin ọmọ tó ti ara mi jáde. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ta ló ń ṣọ́ yín láti mú yín?
Who is watching you to hold you?
Olúwa ò ní fi yín lé wọn lọ́wọ́.
The Lord will not give into their The Lord will not give you to their hands.
Olúwa ò ní fi yín lé wọn lọ́wọ́. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àsọtẹ́lẹ̀ kẹjọ, ẹ tẹ́wọ́.
The eighth declaration.
Àmín méje náà ló máa ṣe.
Seven amen to this.
Àkọ́ nínú ọ̀rọ̀ Olúwa.
It is written in the word
Ó ní ènìyàn búburú ń ṣọ́ olódodo.
that the wicked watch at the righteous and seeking to slay him.
Ó ń wá ọ̀nà láti pa á. Olúwa kì yóò fi lé lọ́wọ́.
The Lord will not leave into his hands, nor condemn him when he is judged.
Kì yóò sì dá a lẹ́bi nígbà tí a bá ń ṣe ìdájọ́ rẹ̀. Ìrìn àjò rẹ tó ṣẹ́kù sínú ọdún yìí.
Your journey left in this year, he who is monitoring to watch you,
Ẹni tó ń ṣọ́ ọ láti mú ọ. Ẹni ń ṣọ́ àwọn ọmọ rẹ láti mú wọn.
he that is watching your children to hold them, he is watching to kill you.
Ẹni ń ṣọ́ ọ láti pa ọ́. Áńgẹ́lì ológun o.
Angels of war,
Ó yá, lù wọ́n bọ́lẹ̀.
Them down. Amen. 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 Amen.
Àsọ ọ̀rọ̀ kẹsàn-án àti àdúrà kẹsàn-án.
The nine word, nine prayer.
Ẹ jókòó, máì tí kúrò ní Psalm 37 yẹn.
Don't leave that Psalm 37.
The last two verses of Psalm 37.
Psalm 37, 39.
Ajẹ́ verse 39 and 40.
Ṣùgbọ́n láti ọwọ́ Olúwa wá
Ṣùgbọ́n láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo.
ní ìgbàlà àwọn olódodo. Òun lé ààbò wọn ní ìgbà ìpọ́njú.
Òun lé ààbò wọn ní ìgbà ìpọ́njú.
Olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́.
Wọn ò ṣàmín.
Yóò sì gbà wọ́n.
Àmín.
Yóò sì gbà wọ́n lọ́wọ́ ènìyàn búburú.
Àmín.
Yóò sì gbà wọ́n là nítorí tí wọ́n gbẹ́kẹ̀lé e.
Ta ló gbẹ́kẹ̀lé?
Who have you trust?
Ó ní ṣùgbọ́n láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo.
But the salvation of the righteous cometh from the Lord.
Òun lé ààbò wọn ní ìgbà ìpọ́njú.
He is their strength in times of trouble.
Verse 40 yẹn ni mo ti fẹ́ mú àdúrà yẹn.
Verse 40 is where we are praying from.
Ó ní Olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́.
And the Lord shall help them and deliver them.
Yóò sì gbà wọ́n. Tí èèyàn bá ti rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà,
If you receive help from the Lord, you have received the help of human.
ó ti rí ìrànlọ́wọ́ ènìyàn gbà ní. Ẹ ń bá rí ìrànlọ́wọ́ gbà, ohun gbogbo tó bá ń ṣe, á máa ṣe déédéé.
If you receive help, all you do will be successful.
Dìde kó kọrin.
Sing this song.
Ìrànlọ́wọ́ pin, ìrànlọ́wọ́ pin, ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ pin, ìrànlọ́wọ́ pin, ìrànlọ́wọ́ pin, ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ pin, ìrànlọ́wọ́ pin, ìrànlọ́wọ́ pin, ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ pin, ó ti pín.
Ìrànlọ́wọ́ pín, ìrànlọ́wọ́ pín, ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ pín.
Ó yá, ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ pin.
Ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ pín.
À, ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ pin. Wàá gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
My Father,
Ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́ rẹ.
The junction where I expect your help.
Má jẹ́ ń bá ìjákulẹ̀ pàdé níbẹ̀.
Don't let me meet with failure.
Ó yá, àdúrà. Bàbá mi o.
My Father, that junction where I'm expecting your help.
Ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, má jẹ́ ń bá ìjákulẹ̀ pàdé.
Lord, don't let me meet with failure there.
Àdúrà ńlá ló ń gbà yẹn o.
We are praying a powerful prayer.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́ rẹ.
That junction where I am expecting your help.
Olúwa, má jẹ́ ń bá ìjákulẹ̀ pàdé.
Lord, don't let me meet with failure there.
Ibi gbogbo tí mo gbójú sókè sí fún ìrànlọ́wọ́.
Wherever I lift up my eye unto for help.
Olúwa, má jẹ́ ń bá ìjákulẹ̀ pàdé.
Lord, don't let me meet with failure.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àsọtẹ́lẹ̀ kẹsàn-án.
The ninth declaration.
Tẹ ọwọ́ rẹ méjèèjì.
Stretch forth your hand.
Àmín méje ló ṣe.
Seven amen to this.
Ọ̀rọ̀ Olúwa wípé Olúwa yóò sì ràn wọ́n lọ́wọ́.
Said the Lord shall help them.
Dáfídì sọ níbì kan ní Olúwa yára láti ràn mí lọ́wọ́.
Say the Lord be quick to help me.
He said, "Make haste to help me."
Olúwa yára láti ràn mí lọ́wọ́.
Mo kéde, mo pàṣẹ.
I declare and I declare.
Ibi gbogbo tẹ́ ẹ ti ń retí ìrànlọ́wọ́ Ọlọ́run àti ti ènìyàn.
Where you are expecting the help of God and human.
Lórí ọmọ, lórí iṣẹ́ rẹ.
Over your children, your place, your work.
Ta ló ṣe àmín méje?
If you can say seven amen.
Ó ní bá ìjákulẹ̀ pàdé.
You will not meet the failure. Amen. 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 Amen.
Àsọtẹ́lẹ̀ kẹwàá.
The 10th declaration, 10th prayer, and 10th word.
Àdúrà kẹwàá. Àti ọ̀rọ̀ kẹwàá. Ẹnu ara rẹ ló máa fi pè.
You pray this to yourself.
Gbogbo wa máa ṣí Psalm 91 and we are going to confess it together.
We open Psalm 91. Ademajoka.
Ẹ dìde dúró láti kà á ni.
You to say this together.
Psalm 91.
Psalm 91.
Ṣí ọ̀rọ̀ Ọlọ́run yẹn.
Open to that scripture.
Tẹ gbogbo wa dìde dúró.
Let's rise to our feet.
Bá ti ní one two go, ẹ bẹ̀rẹ̀ sí ní kà á.
We began to confess it to ourselves.
Ó máa pè mọ́ra ẹni o.
You personalize it.
Jẹ́ kí n fún ọ ní example ẹ̀.
Let me give you this example.
Èmi tí mo jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni wọ́n máa gbé abẹ́ òjìji Olódùmarè.
Me that dwell in the secret place of the Most High God,
Èmi ò wí fún Ọlọ́run Olúwa mi pé ìwọ lé ààbò àti odi mi.
and I will say to my Lord that you are my shield,
Ọlọ́run mi ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
the Lord whom I trust.
Nítòótọ́ òun ó gbà mí nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú.
He shall deliver me from the refuge of the wicked and from the wicked one, and he shall drop with himself.
Yóò fi ìyẹ́ rẹ̀ bò mí. You will personalize it, wàá máa sọ sí ara rẹ̀.
Wàá kà mọ́ra ẹni.
O ò ní kánjú ká.
Will not be quick to read.
One two go.
He that dwelleth in the secret place, the place of Most High God, I shall abide under the shadow of the mighty God.
Èmi tí mo jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni màá gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ò wí fún Olúwa pé ìwọ lé ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé.
I will say unto the Lord, He is my refuge and my fortress, my God. In him I trust.
Nítòótọ́ òun ó gbà mí nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú.
Surely he shall deliver me from the snare of the flower and from the cost of the pestilence.
Yóò fi ìyẹ́ rẹ̀ bò mí.
He shall cover me with his feather, and under his wings shall I trust.
Abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni èmi ó sì gbẹ́kẹ̀lé.
His truth shall be my shield and my buckler.
Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta mi. Èmi kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn tàbí fún ìparun tí ń runi ní ọ̀sán gangan.
And I shall not be afraid for the terror by night, nor for the arrow that fly by day, nor for the pestilence that walketh in darkness, that of noonday.
Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ mi àti ẹgbàrún ní apá ọ̀tún mi, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi.
1,000 shall fall and 10,000 but they shall not come near me.
Kìkì ojú mi ni wọ́n máa fi rí tí wọ́n sì máa fi wo èrè àwọn ènìyàn búburú, nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi.
Only with my eye I shall behold and see the reward of the wicked, because of thee, the Lord, who is my refuge.
Èmi ti fi Ọ̀gá Ògo ṣe ibùgbé mi.
I have made habitation my habitation, and there is no evil shall fall upon me.
Búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé mi, nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí mi láti pa mí mọ́ ní ọ̀nà mi gbogbo.
They come near. For he has his angel charge over me to keep me in all, and they shall up their hands lest against this, and I shall tread upon lion and even the young lion and the dragon that I tread upon,
Wọ́n ó gbé mi sókè ní ọwọ́ wọn kí èmi kó má bàa fi ẹsẹ̀ mi gún òkúta. Èmi ó kọjá lórí kìnìún àti pamọ́lẹ̀ ẹgbọrọ kìnìún àti ejò ńlá ni èmi ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀, nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi.
because he has showed his love upon me.
Nítorí náà ni èmi ó ṣe gbà á.
Therefore I will believe, and I will sit upon, for he knows my name, and I shall call my name, and I shall answer him.
Òun ó gbé mi lékè nítorí tí ó mọ orúkọ mi. Òun ó pe orúkọ mi, èmi ó sì dá a lóhùn. Òun ó pẹ̀lú mi nínú ìpọ́njú, òun ó gbà mí, èmi ó sì bu ọlá fún un.
And I will be with him in trouble, and he will deliver me. He will honor me.
Ẹ̀mí gígùn ni yóò sì fi tẹ́ mi lọ́rùn, yóò sì fi ìgbàlà hàn mí.
With long life, he will satisfy me and show me my salvation.
Àmín méje.
Amen. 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 Amen.
Ó yá, tẹ ọwọ́ méjèèjì ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ó jù bẹ́ẹ̀ lọ, orúkọ Jésù.
In the name of Jesus.
Gbogbo ọ̀rọ̀ Olúwa tó ti sọ di àdúrà,
Every word you've converted to prayer
tó dẹ̀ ti jáde bí àsọtẹ́lẹ̀ sí ayé rẹ̀, Olúwa mú lọlé àṣẹ.
that have come out as prophecy in your life. The Lord take it to the place of authority.
Olúwa mú lọlé àṣẹ.
Lord, take it to the place of authority.
Bí o ti ń rìnrìn àjò rẹ lọ lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí,
As you journey this month and throughout this year, you and your household, you will not fall into the hands of the enemy.
àti ìwọ àti ìdílé rẹ, ẹ ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
Àwọn ire tó ṣẹ́kù sínú ọdún yìí.
Your goodness left this year.
Àwọn ìrànlọ́wọ́ tó ṣẹ́kù sínú ọdún yìí.
Your help left this year.
Olúwa darí rẹ̀ sọ́dọ̀ rẹ̀.
Lord shall take lead them.
Bí ẹnu ọ̀nà rẹ ti kéré tó lè.
No matter small your doorpost is, the stranger of consolate visit will not be dropped to it.
Bàtà ọ̀fọ̀ lópin ọdún yìí. Wọn ò ní bọ́ síbẹ̀. Ìwọ tó ṣàmì lójijì ò ní raṣọ ọ̀fọ̀.
Really, you will not buy the garment of consolate visit.
Àwọn ilẹ̀kùn ìyanu tó ti ń kàn tipẹ́ tí ò ṣí.
The door of making you've knocked that refused to open.
Kí oṣù kẹwàá yìí ó tó parí.
Before the 10th month marks end, the Lord shall open it to you.
Olúwa yóò ṣí fún ọ. Bó o ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun lónìí.
As you have started new week today, new miracle, new grace, new mercy, new help.
Ìyanu tuntun, ògo tuntun, oore tuntun, ìrànlọ́wọ́ tuntun. Olúwa kó rán sí ọ bẹ́ẹ̀.
The Lord shall release it to you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín. Tọwọ́ bọ àpò rẹ kó mú ọrẹ jáde wá.
Put your hand in your purse and bring out your offering.
Tó ti mọ̀ pé Ọlọ́run ti gbọ́ àdúrà rẹ.
You know God has hearkened to your prayer.
Lọ ọrẹ yẹn sókè kó máa ṣe àmín.
Lift up those offering and say amen.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ la mú ọrẹ yìí wá fún.
Lord, we bring this offering unto thee.
Ní ìdánilójú pé ẹ ti gbọ́ àdúrà wa.
In confidence that you've heard our prayers.
Olúwa tẹ́wọ́ gbà á.
Lord, accept it.
Olúwa yà á sí mímọ́.
Lord, sanctify it.
Nítorí pé a fi èyí sílẹ̀ fún ọ.
For this we have done.
Lọ́wọ́ ẹnikẹ́ni tí ẹ̀tọ́ tiwa náà wà.
Anyone who is holding our benefit, Lord, let us come and release it to us.
Olúwa jẹ́ kí wọ́n wá fi sílẹ̀ fún wa. Jẹ́ kí wọ́n wá fi sílẹ̀ fún wa.
Let them come and release it to us.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn yín.
Let's send forth this prayer to our relative.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For help in prayer, you can call on this number 080 238 126 85.
Ìjọ wa, The African Church, St. Peter's Blessed Parish, ní àdúrà yìí ti ń jáde.
Our church is named the African Church and Peter Prince Parish,
Ní nọ́mbà 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
suited at number 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́ lórí Facebook,
You want to join our daily prayers?
ẹ forúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team.
Send forth your name at Yoruba Prayer Team.
Tàbí kẹ́ lọ sí péjì wa, Wákàtí Ìtúsílẹ̀.
Or go to our page, type Wakati Itusile.
Bákan náà, ẹ lè máa gbádùn àdúrà yìí lórí YouTube.
You want to enjoy our prayers on YouTube?
Kẹ́ lọ sórí YouTube, kẹ́ subscribe sí Pastor Túndé Bámigbóyè.
Go to YouTube and subscribe to Pastor Tunde Bamigboye.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìwọ tó máa ṣàmì mẹ́ta yìí, ìró ayọ̀ máa dún nínú ilé rẹ.
Till next week. You have to say three amen. Good news shall roll in your home.